Ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba náà, èyí tí Olú tilẹ̀ Ìlaró, Ọba Kẹ́hìndé Olúgbénlé, tí tún ṣe olórí ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Yewa ń darí, ní èyí tó ga jùlọ nílẹ̀ Yewa, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi àtìlẹ́yìn wọn àti ìfọwọ́sí wọn lédè fáráyé pé gbọ̀nyin-gbọ̀nyin làwọn wà lẹ́yìn kí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣẹ̀ẹ̀kan sí i, pẹ̀lú pé èyí kò ṣẹ̀yìn àwọn àṣeyọrí rẹ̀ tó ti ṣe lásìkò ìṣèjọba rẹ̀ yìí. Ìdí nìyí táwọn orí adé náà nílẹ̀ Yewa ṣe panupọ̀ gbà pé káwọn èèyàn ẹkùn náà gbárùkù ti akitiyan Gómìnà Abíọ́dún fún sáà kejì rẹ̀ kó lè túbọ̀ rí iṣẹ́ ribiribi ṣe sí i.
Ẹ bá gbọ́ tọ́ka ìyẹn ní gómìnà. Àwọn náà máa ṣe gbogbo ẹ̀ bọ̀tẹ́ tó bá mẹ́nu bà gómìnà ní agbára Ọlọ́run, ìfẹ́ tẹ́ ní sí wa, Ọlọ́run náà nífẹ̀ẹ́ sí yàn. Mo fẹ́ fi dá yín lójú pé gédígbà ní gbogbo àwọn ọba láyé tó wà pẹ̀lú yín.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó kún fún ayọ̀ àti ìdùnnú fún báwọn orí adé náà ṣe tẹ́wọ́ gbà á fi dá wọn lójú pé tóun bá ṣe àṣeyọrí pẹ̀lú àtìlẹ́yìn wọn, ìdàgbàsókè yóò máa tẹ̀síwájú sí i ní tíjọba òun yóò sì mú lọ́kùn-ún-kúndùn sísọ agbègbè Tọ́ngẹ́jì di ààyè tíjọba ilẹ̀ yìí yóò ti máa wa epo rọ̀bì, tó fi mọ́ rírí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀nà tí ò dáa lágbègbè náà ní àtúnṣe dé bá fún ìgbáyégbádùn ará ìlú tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ yan òun lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí, like you said, gbogbo advice yín, lágbára Ọlọ́run, èmi ló kàn á wọlé. Ó tiẹ̀ ti wọlé. Bó bá ṣe wọlé báyìí, àgbà gbé bí wa lọ́ba pé àwa ló wá kàn báyìí o, ẹgbẹ́ kínní wa o, abẹ́ẹ̀kọ́, ẹgbẹ́ kínní wa o.
Fífọwọ́sí tí àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ń fọwọ́ sí ìyànsípò Gómìnà Dàpọ̀ Abíọ́dún lẹ́ẹ̀kan sí jẹ́ ara ọ̀nà àti ṣe àtìlẹ́yìn fún kó lè mọ lórí àwọn àṣeyọrí tó ti ṣe láàrin ọdún díẹ̀ sẹ́yìn. Láti Ìlaró, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.